Olúwa tó tún náà mẹ́lẹ̀ yín káàkiri gbogbo ayé mẹ́jọ wọ́pọ̀ láéláé.
وشموسنا والعلا تتعالى.
اللهم صل على سيدنا محمد
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات. آمين. وترفعنا بها عندك على الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Nǹkan wa dáadáa ká dúpẹ́ fọlọ́run dáadáa láàyè yìí.
الحمد لله.
Ilé wa níbi òkùnkùn láwà.
الله.
Nínú tí mo sì appreciate dáadáa òun nífẹ̀ẹ́ inú ilé.
الله.
Bí mo ṣe wá appreciate ìfẹ́ inú ilé tó, àwọn àfẹ́ ibìkan ń bẹ tí mo pàtàkì púpọ̀. Sẹ́rà àwọn àfẹ́ ọ̀nà yàyín bí ọ̀nà ìdí òkòkò, gbódòfù, màlẹ́fù, kótíjìfù,
Ó fúlù.
Yẹrẹ́fù, kọ́sọ́tàfù, ilé wa lè bá kó òlò.
Akramakumullah.
Sẹ́yìn gbogbo àwọn létí ń darúgbọ̀ yìí, àwọn àṣẹlẹ̀ ti pọ̀ tó fẹ́ tú wa ká, àwọn ọ̀dọ́ la yarí.
Akramakumullah.
Gbogbo wàhálà tó bá ń ṣẹlẹ̀, ẹ̀yin ọ̀gá wa ẹ̀ mọ́ fáǹsù, àwọn ò ní dá sí mọ́.
Akramakumullah.
Representative àwọn ọ̀dọ́ mo jẹ́, àwọn ò ní dá sí mọ́. Àwọn náà lẹ́kùn ìjà. Nígbà tí wàhálà àkọ́kọ́ ṣẹlẹ̀, àwọn àyíká là ń fi dúró lera wa kí. Àwọn àyíká là sì ya nígbà níjà mọ́. Ìgbà yẹn bá tó parí ẹ̀, àwọn ọmọ ìpera wa wà sí ìṣó. A sì máa fìfẹ́ pàdé ara wa.
Hayyakumullah.
Lèmi ò fi ní gbọ́ kíní kankan kan. Tó ọ̀gá àwọn ọ̀gá sọ̀gá táwuyewuye bá ń ṣẹlẹ̀ nínú eléyìí tí ń ṣẹlẹ̀ yìí fi dáa. Gbogbo tó bá kọjú ní mọ́ra yè wá ló ṣẹlẹ̀.
Hayyakumullah.
Àmọ́ tí ń bá wá yóò ní ìtumọ̀ míì tí ò ní dùn mẹ́mi gan. Màá jẹ́ ṣùgbọ́n ayé tó ṣe pọ̀ gan.
Akramakumullah.
Tọ́jú yóò parí lèmi máa wá dúgbò yìí. Àníṣe òsì tó jó orí bẹ́ẹ̀ táwọn ìjà míì bá parí wọn ní rántí àti túráwọ̀ tiẹ̀ lò.
Allah.
Ìjà ló parí, awuyewuye ayé tiẹ̀ náà ti dàrú, wọn ní rántí parí ẹ̀ kankan.
Hayyakumullah.
Ẹkùn àtẹkùn ń jà, ìwọ àgùntàn ń dá sí. Láàrin wọn bá sẹ́kùn tán, ìwọ náà fi ṣe ṣàwámà.
Hayyakumullah.
Ọdún kan lẹ́yìn ìgbà táwọn pọ́blẹ́mù mi bá yanjú tán, àwọn sì máa fèsì kó nulẹ̀ àlè kúkú síta mọ́.
Hayyakumullah.
Gbogbo sẹ́yìn ó bá fi hàn mí lè mọ̀, ó sàmọ́ gbà kan méjì lọ́wọ́ mi. Alákọ̀ọ́kọ́ làlàáfíà. Àlàáfíà yẹn ṣe kókó gan, bàbá bà kú.
Hayyakumullah.
Ẹlẹ́ẹ̀kejì lówó. Lẹ́yìn tàlà àti tí ìrètí pọ̀ tayọ ní máa jàjọ ìṣíkì. Bọ́ọ̀ bá lè jà ju òní rówó mọ̀rọ̀ mọ́.
تبنى البيوت على تجادي بيننا وإذا تدمنا زلزلت زلزالا.
Ó yá yìí. Gbogbo ilé tó bá ti rí mi jòkó, pọ́blẹ́mù máa ṣẹlẹ̀. Inú ilé tó bá láwọn olórí ọmọ tán ní mọ́tò tó pọ̀, wọ́n máa fi nọ́mbà ara wọn lẹ́kọ̀ọ̀kan.
تبنى البيوت.
Ilẹ̀kùn bí tá a fẹ́ wọ̀ ní. Ẹnu ọ̀nà ẹbẹ̀ lórí tó ń ròyìn, àwọn bá ti fẹ́ wọlé, a fẹ́ wọlé ń bí yóò sì. Kò sí bá àṣẹ nígbàrá wa kò, á máa ṣẹ́tù ẹ̀ tábà wọn lé tẹ́lẹ̀.
على
Ìmọ̀ gbẹ́mi tó ń lọ nìwọ náà ń lọ, má bínú.
Allah.
Kò sí tó jẹ máa sọ eléyìí, inú ilé bí a wà yìí, inú ilé ìpìlẹ̀ ni.
Allah.
Nínú ilé wa, àbá wa nínú òkòkò, ọ̀dà wa rè àwọn tẹ̀mí jọnu.
Allah hayatahu.
Sáré pé bí wọn náà mo ṣe gẹ́ fìlà.
Akramakum Allah.
Tó bá wo fìlà wọn bí ṣe ń dá bí tèmi náà ṣe ń dá ni àwọn tí mo jọnu. Torí bí àtijọ́ kágbádá hùn.
Iyyakum Allah.
Mo lè sọ fún wọn nísìnyí pé pẹ̀lú òkú Ọlọ́run àsìkò yẹn ń bọ̀ máa gbà kánú àwọn ọmọ yín bí dáàbì mi ṣe gbà yín èmi ló gbà kánú ọmọ yín.
تبنى البيوت على تقادي بيننا.
Bàbá bá a bá pẹ́ lóko jù á sì ń jù báyìí lọ. Bàbá mi náà máa tán fún àlọ́wọ́ tán fi súnmọ́ yà mí.
Akramakum Allah.
Oníkálukú pẹ̀lú dèdè kádàrá tá bá fi tẹ̀lé. Líle líle ni. Àwa nùlù yìí àwa tẹ̀ ẹ́ ni. Bàbá Sàwùjí.
Allah.
Torí nùlù lọ yóò tún kọ́ lẹ́kọ̀ọ́ yàtọ̀. Yóò kọ́ bó o lẹ́tún ṣe ń fẹ́ kọ́ bá àwọn èèyàn lò. Torí lọ́dọ̀ tí wọn bá tó bọ̀ bá ní bá gbé bọ̀ ló gbé fún padà.
Wọ́n wọ́n lórí.
Ìlọrin ní ó kọ́ pé wọ́n máa ń ṣe sùúrù ọmọ ìgbójú ni.
Onídàgbà tó lọ lọ ní ó kọ.
Tó bá ti lè rí tálẹ́ǹtì ìjà púpọ̀ jù wọn ní pẹ́ mú ọkọ̀ láyé.
Hayyakum Allah.
Kódà bẹ́ẹ̀ bí ò bá kó lọ́rùn rẹ̀ ó kàn wá láyé bí aláìsí.
Allah.
Dátà tó fi mọ tún táyé fi mọ gbọ́ wọn bọ̀ pa.
على تقادي بيننا وإذا تدمنا زلزلت زلزالا.
Bàbá bàkó, bàbá kòló, bàbá jẹ́mjẹ́m.
لو آيات جم جم.
Àbá àwọn àlàmí ní ọmọdé òtó yẹn ẹ̀yin tẹ́ ẹjọ́ ń kóra yín kí ẹ kú fẹ́.
أو آيات. الله حياتهم.
Bó bá ti dá àríkẹ́ mọ́ wojú orí ara yín ẹ máa tẹ̀lé ara yín kí. Ẹni tó bá ti hàn nù yẹn ta mọ́ra yín, bó bá ti ta mọ́ wọ́n rí wọn náà.
تبنى البيوت
Àbá wa Dèjì, Sheikh Abdulrahman, bàbá ní Nisa, Ọlọ́run ní bá ń fi ilẹ̀.
على لو آياته على تقادي بيننا.
Bàbá jẹ́mjẹ́m, bàbá jẹ́mjẹ́m, ọjọ́ tí wọ́n máa họ́ jù gan.
لو آياته. حياكم الله.
Ọjọ́ tí wọ́n máa họ́ jù gan. Èmi ò ń ṣe ẹni tí ó bù yàn kó tó ní kó tẹ́ǹdì. Yáyọ àtẹ̀sí náà mọ̀ tí bá tún jọ gbogbo ayé máa gbọ́. Àwọn ẹsẹ̀ ní dáṣẹ̀ máa bú yàn tako mẹ́nìkan.
حياكم الله.
Tako hájì mọ̀ máa fọ́ kọkànlí tó rọ̀ kìí ṣe mi. Tako àwọn tí ń bẹ lókè kálẹ̀ mọ́ kìí ṣe irú tiwa.
وما فضل
Ee nígbà gbogbo ẹni tí bá máa bú yàn káyé tó mọ̀ yóò tó bá dákẹ́ kúkú wọ́n padà wọ́n pa sẹ́yìn.
Òní ní bísí ma.
Wọ́n ní ní ọmọ gbogbo àwọn tó kó àwọn àfọ àwọn àhàn nísìn nígbà tí wọ́n rí wọn bú mọ́ nísìn. Sáyé rí wọn.
Allah.
Àdìsí ànábì lẹ́lẹ́ ń ká, o tún àdìsí ànábì fà, ìyàwó inú rẹ̀ ló wù ọ́.
La ilaha illallah.
Òòrùn yẹn wọ̀ ọ́ nùnú yìí, ànábì kan gbọ́ àdìsí rẹ̀ kò dùn mọ́ létí.
Karamakumullah.
Torí màmá àdìsí lásán ló ń ká kò dénú ẹ̀. Ẹ wá kó àwọn bàbá wa, àwọn àfọ àwa, ẹ lálàsẹ wọn fún sàyé ni wọ́n ṣe rí. Ẹ fi rówó, ẹ fi kọ́lé, ẹ fi ra mọ́tò.
La ilaha illallah.
Ẹ wá ṣe gbogbo ẹ̀dá ilé ẹ̀fẹ́ túbà ànígbà, wọ́n lè kọ́ wọn lọ́wọ́ yà bí àwọn kò tẹ́sí.
Allah. Wa ma fadlu li àríjáì.
Òkú ọba sàlájì, owó àwọn pèpè mo dákẹ́ ìwé kankan. Mo ti ráwọn ẹ̀mí Ọlọ́run tí tán náà fún ẹ̀mí. Tí ò jẹ́ ń dá sí mọ́.
Allah.
Ó kàn rí pé ń bọ̀ lálàáfíà ni. Lèé wà ká balance ìràwọ̀ rẹ wò. Ó mọ̀ sunkún generation ní sùn. Tó ká ti bọ̀ bàá jẹ́ kalẹ̀.
Allah.
Owó bàbá mi sọ̀rọ̀, wọ́n rú mi pé kò dùn mí. Àwọn kan ti bẹ́ẹ̀ lù ọ̀pá mo ti rí.
La ilaha.
Wọ́n fa àwọn yóò lẹ́ka pa wọn ni. Mi ò jẹ́ mi wí kankan mọ́.
La ilaha illallah.
Òkú ṣe Ádámà àbá tiwa, wọ́n rò mí kò jẹ lọ. Àbọ̀ bá tí gbogbo ẹni ká ló ráyé lò yóò bọ́lọ̀ dáadáa ni.
Allah.
Ẹni tó gbádùn ayé jù lè sùn. So omi wa gbogbo ntí jẹ́ gbogbo ntí gbogbo káwá ayé ìpátá ọwọ́ èṣù lọ́lọ́ kó sí.
Allahu akbar.
Kọ̀ǹfà mo sọ fún un. Lòbí jásí pé ní bá ń lé ayé gẹ́gẹ́. Táyé bá mú múlẹ́mì rẹ̀, wọ́n fi àgbákò ọjọ́ eré generation rẹ̀ lò ọ́. Àbí kó ṣe ká tó mọ̀ láyé o.
Allah.
Ànábì ní la tanbaghi dunya li Muhammadin wala li ali Muhammadin.
Sallam.
Ṣé lásán lọ́lọ́run lè sún lọ bá lọ bọ́ lọ́nà.
الله
Yàrá ayé yìí mo fẹ́ rúùlù mbẹ̀ fún mi gbogbo agbára ó sì fún un.
الله
Ìyẹn ló kò tún máa pé ó jẹ́ tọ́lọ́hùn.
الله
Owó lásán ló ní, kò ní ìyọnu ọlọ́pọ̀ mọ́.
الله أكبر.
Ó lè ní tó bá gbé ní bú ṣe jù láyé ní oṣù bí bá ti ṣe jù.
لا إله إلا الله.
Gbọ́ yòókù. Gbogbo àwọn tẹ́ ẹni náà hó fún un tí wọ́n kó gbogbo ẹ̀kọ́ wọn. Wọ́n á sọ táwọn fi ń di fún inú lẹ́nì.
الله
Oníkálukú ló ní tó fi dúró.
الله.
Làwọn náà fi ń tẹ̀ jẹ́jẹ́, àwọn tá a dúró sójú ọ̀nà bàbá wa yẹ kí wa, à ń pàdé frustration àtẹ̀lé. Wọ́n fẹ́ kí kúlọ̀ wá subscribe sí.
وما فضل للأرجاء إلا رجالها.
So gbogbo eléyìí tó ní dáǹsẹ̀ yìí, mọ́jọ́ sí ọ níwí. Mọ́jọ́ sí ọ níwí o, lẹ́jìtì ni o. Bó bá yí pé mo fẹ́ gbóná mi ni màá kàn. Ìlú Ìlọrin yóò ti gbóná.
حياكم الله.
Èmi ò nígbà kẹ́nìkan kan wọ́n máa tẹ́kù. Àmọ́ tó wá kàn dọ̀la lẹ́ẹ̀mọ̀ pèpè ránṣẹ́ sáwọn tó bí wa.
الله أكبر.
Tá a bá lè ṣe kún tán ṣe, ẹ má jà bàjẹ́. Ibi tí mo ti lọ, inú àdúgbò tá a wà yìí, káwọn pè mí lẹ́gbẹ̀rún ìtumọ̀ wà.
حياكم الله.
Tó oníwàásù kan tó pè mí gbọdọ̀ fún gbàgbà tó pọ̀ jẹ́ kí padà wá mọ́ yé mi.
أكرمكم الله. وما فضل للأرجاء إلا رجالها وإلا فلا.
Ẹ bọ̀ ẹ bọ̀ ẹ bá yìí lẹ pè mí. Ṣé àwọn ọgbà tó tún yà mọ́ ibẹ̀ tó pẹ̀lú onímọ̀ nínú wọn?
حياكم الله.
Bó ṣe ń lọ, àmọ́ gbọdọ̀ fún yẹn, màá sì tún wọ bẹ̀.
وإلا فلا فضل لتربي على تربي.
Ṣé àwọn ọ̀dọ́ yìí ẹ̀kẹ̀já múra wa dání?
حياكم الله.
Ẹja dira wa mú pé ló lè lè. Tó bá padà yá, àwọn alápadà sẹ́kù tó wà lókè wò. Àtẹ̀bá ń tiwá ti kùtì dáadáa wọn. Kò sí wàhálà, ó kú bẹ́ẹ̀ ṣe jà, lẹ́gbẹ̀ẹ́ yọ owó ẹ̀sẹ̀ kan. Tẹ bá gbọ́ báńgà kan ẹ̀ wò fẹ́ǹsì. Àwọn náà mú fẹ́ǹsì.
حياكم الله.
Alájà wọlé dáadáa yìí.
الله حياته.
Alájà wa Aisha.
يا بيتي.
Júmọ́ ló ìyá Fàtí, ìyàwó kejì bàbá Nàkíbù. Wọ́n ní ní sọ fún mi pé ọ̀rẹ́ kan táwọn ní lọ́rin.
الله.
Inú orí ti dáa jù.
لا إله إلا الله.
Ọlọ́run sọ yín kalẹ̀ láyọ̀.
آمين.
Màá wá.
أكرمكم الله.
Ọlọ́kẹ́ má pè mí màá wá.
وما فضل للأرجاء
A máa gírèsì ẹ̀ ebe tó ti tayọ báwo. Èmi máa ń lò mo máa ń sẹ̀lẹ̀ tòde ni.
إلا
Bí bá máa ń gbòde ẹni àwọn òní ẹ̀jẹ̀ rí mi lẹ́nu yẹn. So wọ́n náà fi lu ayé rẹ̀ má jẹ́ máa rí ọ lẹ́nu yẹn ò ní wúlò mọ́. Gbogbo àwọn ìgbà mi wàá claim busy lásìkò ìgbà tó busy. Ìgbà mi ò pè wá tá a rí kọ́ọ̀lù rẹ̀ ta ní àárí àmọ́mọ́ gbé. Yọ̀dọ̀ bá ti gbé kọ́ọ̀lù rẹ̀ jọ ànípadà wúlò mọ́. Má wọ́n ní pé nísìnyí yóò gbé fún tani àti tani níwájú tani.
ما فضل للأرجاء إلا رجالها
Mo lè wá nulẹ̀ kí n máa fẹ̀ gbẹ́lé pílò ní sòfà pèmí ní sì máa wò wọ́n ràn. Bọ́lá ṣe gbé mi nù, mo máa kò ní tó fún mi náà tẹ́lẹ̀ ọkọ̀ fẹ́ fi mí ṣòní. So calm down, àwọn tó fún wa lówó àmọ̀gbà tó ń gbé, àtìmọ̀gbà tó ń pè wọlé.
وإلا فلا فضل.
So òde yìí yẹn, ọlọ́wà sọ yín kalẹ̀ láyọ̀.
آمين.
Ọlọ́run sọ wà gbọ́, ẹ má jẹ ọ̀dọ́ yẹn á dé.
أكرمكم الله. إلا فلا فضل لتربي على تربي.
Sẹ́yìn báwọn ọ̀dọ́ ṣe ń ṣe yìí ẹja máa bá lọ bẹ́ẹ̀ o.
الله.
Ọ̀tọ̀ ni tí mo fẹ́ sọ tẹ́lẹ̀.
حياكم الله.
Èyí tó kò kọ́ dání, ojoojúmọ́ làwọn àwọn tí a. Mo mọ̀ ọ́n mo jẹ́ kí Yorùbá mi pọ̀ ní káwọn tí ń bá ilé gbọ́ mi. Àsìkò tá a wà yìí kíkà Kùránì pọ̀ púpọ̀ mọ́. Tó bá ti lè tó Kùránì jù ẹ̀yìn aago ló wà.
يا
Àlùkùránì bọ́lọ̀ ń sọ ohun èdè náà kù ní jẹ́ máa tún sí Yorùbá. Lọ́nà ibi táwọn ọ̀dọ́ tèmi ò fi gbọ́ mi.
Ilẹ̀ Yorùbá la wà.
Ilẹ̀ Yorùbá la wà. Òun ní ń fowó ra tíátà, ẹni tí ń ra tíátà lọ́wọ́ rẹ̀. Kí náà kó kọ ẹ̀ gàmbá kí bẹ́ẹ̀ ló wà lọ́nà bẹ́ẹ̀ o. Ẹ lè bí ó lé iye tí fi ń ra tíra. Iye tí fi ń ra tíra tó owó tí fi ń ra sọ lọ. 30 years mo lò lé kéwú, mo sì kéwú yanjú.
Alhamdulillah.
Bàbá sì bẹ́ mọ́kàsì lè béèrè ìtàn, wọ́n dá wa mọ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn bá wà kíláàsì wọ́n dá mi mọ̀.
Ti dáadáa.
Bàbá tún wà lẹ́gà náà, lẹ́gà lè béèrè.
Àní kí máa ń bẹ̀ wọ́n.
So wọ́n kọ́ mi pé àlùbárí ti sẹ́ bẹ̀rẹ̀ bí wọ́n sẹ́ bẹ̀rẹ̀. Ìgbà tí ìlú tí ń lù ó sẹ̀ dún sí wọn nù. Ìtì ń dún ti pẹ́ wọ́n sẹ̀ gbé lọ́dọ̀ tiẹ̀ nù.
Alhamdulillah.
Lẹ́gà àfẹ́kípalẹ̀ ń bẹ tí ò lè gbàgbé. Àlìkímọ́nà ń bẹ bẹ́ẹ̀. Gbogbo àwọn ọjọ́ tí mo sì lò nílé kéwì yìí ní girlfriend kan. Lè béèrè ní lẹ́gà yìí ní girlfriend.
Akramakumullah.
Obìnrin kan máa ń tẹ̀lé mi kiri lẹ́nìkan tí ń fẹ́.
Akramakumullah.
Mo kàn lójú jẹgbọ́nà.
Akramakumullah.
Mo kàn lójú kírímìnà ní èsè kírímìnà.
Alhamdulillah.
Báwo èèyàn bá wò mú àwọn ọmọ ojú olóṣòwò mi?
Hayyakumullah. Wa ma.
Ó dá gbà tá wà ní primary school. Gbogbo àwọn tíṣà obìnrin pátápátá olójú kọ́màndì náà máa ń pè mí. Láti primary two. Wọ́n máa pè pé olójú kọ́màndì. Kí ni jẹ́ kọ́màndì? Àgbákẹ́. Àsáwọ̀ yìí náà ń já wa ká tó já.
La ilaha illallah. Láwọn tíṣà náà.
Àwọn tíṣà wà. Gbàtí wọ́n wọ primary four ni wọ́n wò mí kí ni jẹ́ kọ́màndì? Wọ́n á sọ fún yàrá mi gbà tí bá délé wé wọ́n máa ń pè mí lólójú kọ́màndì. Yẹn tẹ́kẹ̀ náà jẹ́ kọ́màndì. Kọ́màndì. Kò sí wàhálà. Àwọn ìgbẹ́gbẹ́ bẹ wọn ní tún fún ọ nínú ilé yìí wọ́n ló wà lọ fún rẹ. Bí bàbá bá ń sọ fún ọmọdé ní bàbá wa kéékèèké, bàbá bàbá ti dààmú àwọn ọmọ wa ju ilé wọn àná yá lèé bá bọ̀ dára gbọ́já ọgbà jòkó jẹ́ wá. Jòkó jẹ́ àwọn tó bá sáré lọ. Àwọn tó gbé jòkó jẹ́ ẹ̀fẹ́ máa ń jẹ ní bàbá ti bọ́ jẹ́ bẹ́ẹ̀.
Bisikíìtì ń jẹ́ bẹ́ẹ̀.
Àtàwọn kẹlẹ́ bá ti dé ibi jòkó jẹ́ ibẹ̀ lásùn sí. Àní padà lọ bí ẹ ti rán wa sẹ́mọ̀.
Allahu Akbar.
Nígbà tó wá padà yá, wọ́n ń jára mi díẹ̀ díẹ̀ pé jòkó jẹ́.
Ó jẹ́ bí tí kò.
Àbá tó pè mí. Ẹ wọ́n yá wọ́n yá wàhálà rẹ̀ tẹ̀ tí wọ́n pọ̀. Gbà wọ́n ní kí wọ́n sọ jí. Lẹ́gbẹ̀ẹ́ jòkó jẹ́ wá. Jòkó jẹ́ ó sì tún náà nílé gbá kínní.
Ní àsìkò tí bá ń dààmú yín.
Bí bá ti dé bàbá yìí, àwọn ẹ̀gbọ́n wọn yá jókòó bẹ́ẹ̀ ń bọ̀. Ibi tá jókòó sí ní mọ́gàrí bí ó tó.
Allah Akbar.
Ìjọba wa ara mi pé lè gba jòkó jẹ́ wa. Àní jòkó jẹ́ yìí. Sẹ́yìn èmi jòkó jẹ́ wọn. Ẹ̀yin náà kò síjọ́ tẹ̀ ní jòkó jẹ́. Ẹ̀yin náà kún ní jòkó jẹ́ lọ́wọ́ ara yìí.
Akramakumullah.
Àsìkò ló padà tún tí ń jẹ́ jòkó jẹ́ fún mi.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ làwọn àgàgà nínú ayé o. Àsìkò ni ó tù fún ọ. Àkòrí ọ̀rọ̀ mi gbogbo wa torí Ọlọ́run. Bàbá ọlọ́mọ. Bàbá wa Abdul Lateef.
Allahu hayatahu.
Yóò kòkò. Mo rí lójú yín náà ẹ jọra yín púpọ̀.
Allah.
Wàláì tàláì. Bàbá wa sọ̀rọ̀ kan pé àmọ́ máa sọ fúgàmù ẹ̀yọ̀ kan fún yín ẹ máa fi kan di. A máa ń fọ́ọ̀mù nílùú mi àmọ́ kì í ṣe bí náà ti dá wa lásọ.
Akramakumullah.
Bí náà ti dá wa lásọ oríire ni. Ilẹ̀ gangan ni. Ibi gangan la ti kó dátà àti à ń lò kí. So ìwọ tó bá ń ṣèkára ju wájú ẹni tó tán spọ̀tù fún ọ ìgbà mélòó ní ipa.
Ìṣẹ́jú mélòó?
Dátà tiẹ̀ kọ́ ló ń lò wọ́n pa ọmọ lójú nísìnyí wọ́n tún gbóhùn rẹ̀ ní online.
Hayyakumullah.
So ibi ẹ ti ṣẹ̀dá wa àwọn èèrà kọ̀ọ̀kan ṣe ń bẹ̀. Ẹ̀yà jẹ́ àwa yìí Ọlọ́run bá fi ilẹ̀.
Hayyakumullah.
Wọ́n sà ìjókòó sẹ́gbẹ́ àfọ̀mọ́jú láti lẹ̀ kí ní ṣẹlẹ̀.
Akramakumullah.
Aṣọ ìgbà kan náà lẹ́sìn wò ṣé ẹ fẹ́ ya wedding picture ní.
وما فضل للرجال إلا رجالها وإلا فلا فضل لترب على ترب.
Ee أعوذ بالله من الشيطان الرجيم لقد كان لكم.
أعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة
Ee
لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
ayé yìí mo fẹ́ yà wòye sí o. Sáàkì kọ́ọ̀sì gidi ń bẹ lára rẹ fáwọn ọmọ tó bí.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Gbogbo àṣẹ tó bá ń pa àwọn ọmọ rẹ. Táwọn Yóò bá rí dèédé ewu tó ní ẹsẹ̀ wù táàrí pé wọ́n ń ṣe é, ní tí wọ́n bá ń ṣe òun náà ṣe wù. Wọ́n tó ní káwọn ọmọ rẹ̀ máa kéwù. Àsìkò òun sì ní nǹkan mi ló ń rán. Wọ́n là kọ́ọ̀sì ló ń là mí. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ara ẹni.
Allah.
Ìwọ tó ní káwọn èèyàn jí lóògùn. Wọ́n sì máa ń pẹ́ tó bá jí lóògùn fẹ́ wọ ẹsẹ̀ ní kété kó fẹ́ sàgbà.
Allah.
Wọ́n là kò síbẹ̀ lómi wọ́n sì lè ná ní ojú ogun tó. Ó bẹ̀rẹ̀ kó tó sùn padà. Ó lè jẹ́ ojú ogun ju kó jí lóògùn ṣàdúrà.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Déédéé tá a bá fẹ́ káwọn ọmọ wa ṣe á ṣe lójú wọn ni o.
Allah.
Bàbá wa dìdì, á dìdì fi kọ́ wa ni. Bàbá ti gbọ́hùn bàbá tí wọ́n ń ta kàsídàbọ̀ látòkè lásùbà ní gbogbo wa ó ti di. Àwọn tí ó tẹ̀sí báyìí sí ni. Déédéé tá a bá rí báwọn ti dìde yóò jẹ́ àwọn náà fò dìde.
Allah.
Jí má sùn, jí má sùn, gbọ́dọ̀ jí ká sùn bá gbẹ̀yìn. Òmù ní máa ń ta ojú lé gbẹ̀yìn. Àwọn àwọn kan bẹ tó o bá kú tẹ́lẹ̀ kó tó bímọ, tó o bá ti bímọ gbọ́dọ̀ yí padà kó káànú àwọn ọmọ.
لقد كان لكم.
Torí dèédé dábàá rí lára àyẹ̀wò náà wọ́n fi wá o.
Allah.
Sẹ́yìn gbogbo àwọn àwà bí ìtawọ̀ òbí wa ń wù kì í ṣe kó rọrùn fún wọn, ayé tiwa náà fẹ́ bàjẹ́.
Allah.
Àwọn kan mí ń bẹ tí wọ́n ní ṣe lójú wọn, àìmọye nǹkan náà ní ṣe lójú wa. Bàbá Nàkíbẹ̀ Àṣírà.
الله تعالى عنه.
Ṣé wọn wá bí bàbá ṣe búlò tó yẹn, ṣé wọn ní kó gùn lọ wọn? Mo pàdé bàbá kan nínú ìrìn ayé torí àwọn orin díẹ̀ má jẹ́ nǹkan.
Tọ́.
Ìmọ̀ ni àwọn bàbá òun eyín wọn náà ló pín sí. Àwọn tó kù yìí èmi ò lè jẹ́ kí kélé gbé mi. Àmì ò lè jẹ́ kélé gbé mi o.
Ilẹ̀ Yorùbá la wà.
Ilẹ̀ Yorùbá la wà. Òní dùn máa bàbá wọn náà kí tètè wá bá wọn nísìnyí.
Hayyakumullah.
Kọ́lá bí àbá gbọ́dọ̀ wọn nísìnyí ó dá mi lójú. Dádì mi wọ̀ kọ́ kókò fún mi pé kí ló ń wò. Táyà tí rẹ̀ yàn.
Hayyakumullah. قد كان لكم.
Ọwọ́ tèmi ló wà. Ìmọ̀ bí ṣe sọ́ra mi. Ọlọ́run ò pa kankan fún. Alápàtà gan-an ẹ̀jẹ̀ òjò lójú. Alápàtà lásánlásán. Òkú kèé jẹ dọ́kítọ̀ lójú. Àìmọye yẹn tó ti kú lójú rẹ̀. Kàtó wá lọ́lọ́run tó pa dọ́kítọ̀ tó pa gbogbo yìí.
قد كان لكم.
Ọlọ́run tó lè pa fámìlì kan jọ kan yóò tún máa bá nǹkan mi lọ. Àwọn aláàmọ̀ sun fún kòkó lọ́run. Ìbọn òun ló dá ọ tẹ́lẹ̀. Fóònù tó bàjẹ́ lójú èbó ni. Kí ló fẹ́ sun fún ìbọn òun ní ń dá.
Allah.
Bẹ́ẹ̀ náà lè yàn. Kò sí bàtà òun ṣe ọjọ́ ojú wa kan lọ́hùn pé kìnìkan kìnìkan tó wàá kà á sí. Àwọn yẹn náà láwọn sunkún Ọlọ́run ní sunkún kí ló kù. Kọ́lá ẹlòmíì kọ́lọ̀ mú kúrò láyé yìí Ọlọ́run tó máa ń rí ikú òun ṣàánú ẹ̀.
Allah.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tọ́lọ̀ mú kúrò láyé yìí òun rí ikú òun ṣàánú wọn ni. Àwọn aláwọ̀ sunkún pé àwọn kò sí ayé. Kọ́lá bọ́lá wọn bá ṣàánú mi kó fi kẹ́díkà láti ṣàánú mi kó má fi kó òjijì ṣàánú mi nísì.
Hayyakumullah.
Àtiwọ́n tó bá ṣe ámì náà.
لقد كان لكم.
Kò sí láyé ìṣẹ̀lẹ̀ wọ́ọ̀sì tó à ń gbádùn ẹ̀ díẹ̀ díẹ̀ náà. Yàtọ̀ máa ń tẹ kó ₦55 mélòó náà ta 650 yóò wá bọ́ sí kó láyé. Sẹ́yìn wá tó tèmi kó láyé.
Orí epo.
Kò sí bí Nàìjíríà ṣe lè wọ́ọ̀sì tó wáyọ̀ kan tó ti rà lọ. Ayé yìí náà láti wá.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Láyọ̀ máa ń rún ọ ni. Bàbá wa nígbà náà, ó ní kan náà àwọn ọmọ ẹgbẹ́ tóun náà ń ọ̀rá yọjú kò mọ́ bí bàbá pẹ́lẹ́. Àwọn náà sáré pé eré epo eré ẹja wọn pàápọ̀ díẹ̀ díẹ̀ pé ògbọ́ ìdáwà ń ṣe nílé tiwa ká tó wá ní.
أكرمكم الله.
Òtún ògbó ọba bàbá òsínlé iyùn sáré tó bá kó tó bá kó tó bá kó sọ ní páwọ́dà. Àti bàbá pẹ́lẹ́.
لا إله إلا الله.
Pẹ̀lú ọ̀pá bàbá náà fi lọ sẹ́yìn àgbẹ̀ báyìí. Ibi tó wá pẹ́ẹ́pẹ́ pẹ́pẹ́ pẹ́pẹ́ pẹ́pẹ́. Mo ti ní ẹ mọ́ sóògùn mọ́nú ilé mi.
لا إله إلا الله.
Kó kó bẹ̀ wọ́n sì fi ọ̀pá òun fọ́ gbogbogbò mọ́ bẹ̀ wáyìí.
لا إله إلا الله.
Kò sí tí wọ́n fi hàn wá ju wípé ẹ má gbé oògùn léjú.
Lẹ́yìn ọlọ́run ṣèbáwá náà sàánù tí wọn àwọn amọ̀sẹ́ tó kún un sí. Wọn náà wọ ayé àwọn ọmọ tó ti bàjẹ́ lẹ́yìn rẹ̀. Àwọn ọmọ màlúkúrá nìke.
Ọmọ kókó omi síbi fi sí lẹ́nu.
Ọmọ kókó fa ọmọ kókó náà ti mọ̀ pé dájú àwọn tó dùn sẹ́kù, bàbá tó dùn sẹ́kù.
Síbí.
Òun náà ti ń tẹ́wọ́ sí, ti ń tẹ́wọ́ sí. Ní kiri tá máa ń láwọn dájú àwọn tún mọ̀. Ọmọ tó yẹ kó sì máa mú bọ́ọ̀dà. Ọmọ tó yẹ kó máa mú kó ní mọ̀.
Sọ́gá.
Kó máa mú sẹ́ríláàkì ẹ̀kú lẹ̀ ń tọ́ sí lọ́wọ́. Ẹlẹ́yìn ń kó ọmọ láti kékeré. Ẹmú bẹ́ ẹmú ẹ kó bá kí nìyẹn rẹ̀ láti sí.
لقد كان لكم.
Jésù náà fi ń wú ọmọ ni àti kékeré láti háyà mùyà. Mo mọ yá mùyà pálí tó pálí. Kọ́lá yìí máa ń ké lójú o. Wọ́n láì sọ́ọ́ mi láì láì.
يا الله.
Bí bá pàdé tó lágbára ojú òun ní ti ké mùyà wáyé. Ìgbà míì, Allahumma man arada ní ibi súnmí fàjálì ala nafsihi shukran shadidan sari'an hatta yasani abada sagbada. Àwọn sẹ́lẹ̀ àwọn sẹ́lẹ̀ gà bàtà wà ń gbé lójú oorun.
كرمكم الله.
Adatina aduna wa jaru wa rajawna Allaha mujir wa kafa billahi waliya wa kafa billahi.
وكفى بالله نصيرا.
Gbogbo tó fi kọ́ wa nù láti kékeré láti hà. Òun ló ti pè wá jù, èmi ò mọ̀ fọ̀ lẹ́yìn. Kéde bá pàdé ọ̀fọ̀ ọ̀fọ̀ wà torí ọ̀fọ̀ náà bó bá tún sí lágbára ìkẹ́nà ni máa padà ń bí.
Òyìnbá náà mẹ́jọ.
Ibi tó wù mí làwa wà ó kàn fi rọ́ọ̀kù sí ni ìláyé ló kù sílẹ̀.
حياكم الله. قد كان لكم في رسول الله.
Gbogbo ọ̀hún mi là ń bọ̀ láti kínú sórí gbogbo ọ̀hún mi ló wà. Ọ̀rúnmìlà wọ́n kàn lé àkọ́ọ̀tù fún wa ni. Ọ̀rúnmìlà wa ń bọ̀ látọ̀kẹ́ wá ó wá lo sẹ́ẹ̀nì wá ṣé kò ní yẹ ni. Lápá gbogbo inú gbogbo ibi tábà ti lọ pé gbogbo àwọn ọ̀tá mi tó rò mí síbi túnú sí lọ́gbọ́ wa wọ́n ní àràdà níbi sóyìn gbogbo àwọn tó rò mí síbi náà. Bàjẹ́ rẹ̀ ti ṣubúlẹ̀ ṣẹ̀dídà ọlọ́run kó tí wọ́n lọ bísítì nínú ayé tí wọ́n ká má gbádùn ayé ọ̀tá tó gbádùn ayé kò lè ráyè tiẹ̀. Kó láwùjọ tí ó máa rán bí ẹjọ́ tó bá ti wọnú aburú sí ọ àbá kí fíìsì eyín kankan kọ́ tì kó kà máa ṣe gángangan tí ó fi wá mọ̀ bẹ́ẹ̀ pé tí bá ti wọnú aburú sẹ́ni wọ́n máa yọ fíìsì kan o níjó ní tí ó fi gbàgbé rẹ̀.
حياكم الله. أنتم النار.
Àtúmọ̀ náà wọ̀ náà máa tọ̀fẹ̀ yìí náà kù.
Omi ní kówó náà nù.
Gbogbo sábì kọ́ wa nù omi ní kówó náà ló yá yìí gbogbo omi ní kówó náà àtúmọ̀ náà wọ̀ náà àtúmọ̀ náà wọ̀ náà máa àtìfẹ́yìn náà kù.
حياكم وأنا الماء.
Omi ní kówó náà nù sọ gbogbo ẹ̀ wọ́n kọ́ ni ẹ̀ fún wa. Àwọn bàbá tó sọ fún ọgbẹ́ ìlépa aláǹgbá wa abẹ́ mi ṣe tàdá àwọn afẹ́ báyé rẹ̀ jẹ́ ni.
حياكم الله.
Wọ́n wá dàgbà tán wọ́n rí bálàgbá jẹ́ ní tàdá rẹ̀ fi ṣe oṣù tú wọn ó sì jáṣẹ́ àwọn bàbá wọn. Wọ́n máa ṣe pé fún ọ. Jáṣẹ́ wọn nìyẹn náà. Táwọn ní ògùn wà.
هو
Nọ́málì ògùn wà.
pásítọ̀ náà ń ṣiṣẹ́.
Àmọ́ paracetamol náà sì wà. Sóyè wa àmọ́ àwọn àfa. A ti dààmú ọlọ́run tá a bá polówó nǹkan mi tó ju àlùkò ní. Torí bẹ́ẹ̀ láti ní bá ti ṣe.
Allah.
Tó bá já sí pé agbádá kọ́ ló wọ̀ lóde nísìnyí, tó yẹ pé bí ẹ̀kú kan ló wọ̀, o lè mọ lóhùn pé ogun gbogbo gbà. Ẹ̀ tó ráwọn tí ń wáyà rẹ lówó nù. Àmọ́ Àlùkùránì lè fi ń rówó. Àlùkùránì la fi ń rówó ó dé bí làtàǹkẹ́ owó agbádá. Ó tún fi dàtúbọ̀ àkọ́kọ́ ló gbé kàsáni. Kọ́dà bí nǹkan ní ìgbà wà bàbá, Àlùkùránì ni ó gbé sí rí ẹ̀ nígbà wà.
لقد كان لكم في رسول الله أسوة حسنة
Mákàjá lọ jìnnà. So ọ̀la ìlàwà yóò díjọ́ mi.
لمن كان يرجو الله واليوم الآخر.
Bẹ́ẹ̀ sì ni ìdí eléyìí gẹ́gẹ́ ló kọ̀ fáwọn lọ́lọ́ ti wá túrà rere. Túrà rere. Bàbá ó níjọ́ kan tílẹ̀ fẹ́ dagun. Àwa ní wàásù kan jọ. Ìwà ń wá agbádá tí wọ̀. Torí agbádá náà wà nù tí wọ́n fún wa pọ́blẹ́mù. Ẹni tí ò lásọ eléyìí mo wọ̀ lánàá òní wọn fún pọ́blẹ́mù pé wo ní tún wọlé mi. Àmẹ́ni aṣọ rẹ bá ti pọ̀ dáàrin kan yàrá kan mo ní nípa rẹ bá sọ ni. Inú tí wọ́n wá kówó ló bá mi ní wípé dákun bó ní ṣe máa wá sọ kì í báyìí ní sí. Èwo mo wá fẹ́ wọ̀ ìyàwó mi ti mọ̀.
Ìbá ní ó lè wá sọ wáyé oúnjẹ ẹsẹ̀ mẹ́lẹ́ ní ìmọ̀ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ní ìnímọ̀ yìí sì wù ó lè wà náà. Ìwọ wọn sọ́jọ́ mo á rí tí mo kó tíra sí, mo bá rí tíra kan ìbá wò, mo sí tíra mo bá bá kútúbà láti fún kan mẹ́. Ìyá mi fún mi. Wọ́n ti wá fún mi ti pẹ́. Lílọ bíbọ̀ òde ráyè sá. Ó bá bọ́ sásìkò ìbá ka kútúbà yìí. Kútúbà yìí máa dùn. Mo bá kò sí. Ó sì lẹ́nìkan tí máa ń bá a tùràrí. Dèdè tó wá kù lákàtì mo bá sẹ́ńdẹ̀ sẹ́ni pé bá wá tùràrí pariwa. Kóòdù mo sọ fún ọ. Kóòdù tùràrí.
Ìsà wọn ní.
Yẹ gbọ́ kí làwọn àlọ́ kàábà. Bí kàábà ṣe tó wù ó ní tùràrí tàbí ṣe mẹ́tẹ́nánsì.
Allahu Akbar.
Má díẹ̀. Tùràrí 200 million wà. Nóò kọ̀ǹfàmù ni bó bá fi para wí ohun rẹ̀ sí gbàgbé. Kọ́lá tó bá tọ́lọ̀ bá ti lóun fìyà jẹ tẹ́lẹ̀ yóò ẹ̀dí tiẹ̀ fún.
Karamakumullah.
Gbọ́dọ̀ ti bí lè yẹn tùràrí ni. Tùràrí kọ́kọ́ 50 ní ó ra méje wa. Wàá búlò kò bá àwọn ẹgbẹ́ ọ̀sẹ̀ kan lọ ó búlò.
Ìyá.
Yóò kọ́kọ́ wá fún un. Má ní ẹ̀rọ tùràrí làtí fún wa. Wọ́n bá sábà ń wà bá wà ní bá bẹ̀rẹ̀ sẹ́wọ̀n. Wàláhì wa billahi azim illa huwa. Sórí lẹ́yìn tí dájú àbáwọ̀ wá fún ọ, iṣẹ́ tó ti parí ní ògbé wa. Kìí ṣe dẹ́gbẹ́ máa pèpè ní ọkì lẹ́yìn ìgbà tó gbowó tán.
Karamakumullah. Náà ló ṣiṣẹ́.
Gbogbo ẹ̀ láti dáwọ̀ mi o. A sì sẹ́fẹ́ lómi bàbá yìí, bàbá tún kọlu ẹ̀mí wọ́n gòkè.
Karamakumullah.
Àmọ́ ìdájọ́ àbáwọ̀ wà dọ́ọ̀nù báyìí. Ọlọ́run kan bí àṣìṣì tọ́lọ́run bá ṣe fún ọ ni. Kò sí tó fi kùn àjẹgbò yìí.
Karamakumullah.
Àṣìṣì dájú àbá ṣe fún ọ kan. Wọ́n náà kò bá yẹ sí pé kúrò sí gbà wọn àwọn létí.
Sisi dìbò ní.
Iṣẹ́ tó ti parí wà.
Karamakumullah.
Bàbá aláàtì kọ́ ló wọlé gbà aláàmù ni.
Allah.
Àwọn aláàtì tí ó wẹ̀rí fóònù tí fóònù wọn kọ́kọ́ kú náà fún 1 minute. Wọ́n máa tàn kò ní tàn fúnra rẹ̀ ní ó tàn padà aláàtì ló pa.
Karamakumullah.
Látìkù yìí ayọ̀bá ara wa kú.
Akramakumullah.
Àwọn ọ̀rá ní àwọn sì ń ṣiṣẹ́ àwọn alápá wọn tì. Àwọn alájọ bẹ́ẹ̀lì ní kíní wọn. Ajára kì wọn ni. Bàbá padà síbẹ̀ yìí sì ń jẹ́ wọn àlejò kó adó àmọ́ ni o.
Karamakumullah.
Dèédé tó bá dé ní kọ́kọ́ máa ń ṣe lẹ́yìn rẹ̀ mójútó bí tí mo ti lọ. Torí tí bàbá wa wá fẹ́ jẹ́ àṣẹ lẹ́yìn wọn, òun náà fi kó àwọn àlàfi ṣe tì. Bí bá jí láàárọ̀ títí ṣàdúrà ìtì gbádùn. Nígbà kan ti fẹ́ gẹ́jù.
Alhamdulillah. Alhamdulillah.
Jẹ́rẹ́ lọ́bi lọ bá sàtà iṣẹ́ wa fẹ́ yìí. Àwọn nǹkan míì tí ó bá padà wá wá lẹ́ẹ̀bà nìyú.
Ayyakumullah.
Àmọ́ náà òun number one. Òun náà ni ó sì máa jẹ́ number one títí láéláé. Àwọn òbí ẹ dákun. Ẹja ṣàánú ọmọ wa o. Àríkọ́sẹ̀ dáadáa ni ẹja jẹ́ fáwọn ọmọ.
Hayyakumullah.
Kọ́lá káwọn ọmọ tiẹ̀ mọ́ ká wa mọ́ nǹkan míì. Ní tí mo gbádùn àwọn àfa kan sínú. Kéde pé wọn máa tíráyì nǹkan míì. Àmọ́ wọn níjọ́ máa kéwú mọ́. Kò sọ́ máa kéwú tó lè ya wèrè o, mi trust èèyàn yẹn o. Òjijì mi gan trust rẹ̀, ó sì lè fi mílẹ̀ ní òkùnkùn.
Karamakumullah.
Àtẹwálé nìkan kò sẹ́ni tó lè bàbá kò sẹ́ni tó lè rọgbẹ́. Anybody anybody. Gbogbo adájọ́ kọ́ra wa kì í wọn àràdáwò ọlọ́mọdé àràdáwò tó kù wọn lọ.
Àmín.
Ó láwọn òde tá lọ tọ́ka mi ò balẹ̀ pé ó dé ó dà pa mẹ́lọ fa wàhálà mi. Gbogbo àtà kó dání ọkàn lẹ́nu lásán ni. Ìfọ́nù ẹ̀yọ̀kan ìní ní wọn mọ́.
قد كان لكم في رسول الله
Ìwọ ń kọ́. Gbogbo tó bá ti yàtọ̀ sí nẹ́ẹ̀sì kò yé yín.
أسوة حسنة
Lẹ́yìn nẹ́ẹ̀sì, ó sì tún jí àwọn bàbá ìfún nínú mọ́tò.
لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Nígbà jẹ́ sọ̀rọ̀. Gbogbo àwọn tíríkì náà máa kó fún mi kò tó máa jókòó tó lè mú. Wọ́n kó lẹ́nu ọ̀gá lónìí àwọn ọmọ nìkan. Sẹ́rí àpò rẹ̀ wọ́n máa ń rán ní dèdè five alive.
Tó bá tì í bọ̀ yóò dùn ó. Ẹ nígbà tó ti kẹ̀kẹ́ wa. Báwo bá kàkà ìfún mi? Yóò sì bọ́lẹ̀ ẹ̀ nígbà. Nínú tó tún gùdù sí.
حياكم الله. في رسول الله أسوة حسنة.
Lẹ́yìn kó máa na ọwọ́ lẹ̀ fi kọ̀ǹgọ́rọ́ lu ẹ̀ kó máa fi gáìdà. Ó lábàdà àgbàdì mo lọ, àwọn ọmọ kú wa pọ̀. Ó fún wọn lówó ń jọ wọn àgbà. Wọ́n tún gbowó padà sí mi. Láì ṣe bẹ́ẹ̀ lẹ pè mí wá sí. Mo fún yín 5,000 ẹ̀ sì dánú mi láyà. Wọ́n lábàá 21 ní kó láti fẹ́ gbé kí wọ́n. Èmi nìkan mo wáyé. Wọ́n bá yí àkàmọ́ lọ́wọ́. Èmi bá júlẹ̀ báwọn mi wọ́n ṣe mú un. Àwọn tí mo wá tó wọ́n gbà lọ́wọ́ wọn wọ́n ṣe dìdàkudà mọ́ mi lọ́wọ́. Wàhálà àwọn gbogbo kòtòkòtò ń dì mí jọ. Ṣòkòtò kan sì mú akọ akọ mú ṣòkòtò báyìí àti àgbọ̀. Ṣé àwọn wàhálà kan gbà á?
حياكم الله.
Eléyìí ló sì wà lẹ́gbẹ̀ẹ́. Wọ́n wọ̀ pé pàkàtà. Ṣé májíìkì tí ẹ̀ bá dẹ́kun díẹ̀? Àbá àṣẹ ti mú onígbà yà ká. Kí wọ́n á sọ wípé bàbá ẹ̀ pẹ̀. Wèrè tí wọ́n ní ìpẹ̀lẹ́ nígbò. Àní òkú àwọn tí.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Gbogbo wọn náà ní tiwọn o.
لمن
Pàṣẹ wa ń bára wa. Oníkálukú pẹ̀lú wíńgì tiẹ̀.
حياكم الله.
Ẹ̀ lèmi dẹ̀ mi wàrà lọ jẹ́jẹ́jẹ́jẹ́. Èmi ẹ̀mí kankan hàn wọ́n ju tí ó padà di wàhálà lọ. Déédéé bẹ́ẹ̀ ni káwa náà mọ̀ sí Ọlọ́run fún wa sí o.
آمين.
Bàbá wa ọlọ́mọ.
Ọlọ́mọ.
Ọlọ́run bàbá wa Sárátà.
Bàbá wa Sárátà.